Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹwà kan fìdílé àbíkẹ́ fìdílé kan alẹ́ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n.
Àwọn Yorùbá ti bọ̀ tí wọ́n ti sọ wípé bàbá ń rí èèyàn tó ń ṣubú lẹ́gbẹ̀ẹ́ wa, ẹni tó dúró, ẹ sọ fún wípé kóun náà kíyèsára, nítorí pé oyè tó kanra àwò ó ṣeé ṣe bẹ́ẹ̀ kó wá kanra ẹ̀ẹ́dẹ́. Gbogbo wo ò gbàdúrà ká ṣubú, ṣùgbọ́n a gbọ́dọ̀ máa kíyèsí, ká máa fi àwọn nǹkan kan ká máa fi ṣẹ̀kọ́, ká sì máa fi ṣe ìpalẹ̀mọ́ sílẹ̀ di ọjọ́ iwájú. Ọ̀rọ̀ àwọn Fúlàní agbébọn, àwọn Fúlàní darandaran, àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé eléyìí tí wọ́n sọra wọn di ẹgbìnrin ọ̀tẹ̀ ní gbogbo ìgbà, tó jẹ́ bá ṣe ń pàkan nìkan rú, tó jẹ́ wípé ìjọba kọ̀ wọ́n dágunlá sí wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ló jẹ́ wípé ọ̀rọ̀ àwọn Fúlàní òun náà ló dàbí nǹkan tí ń kàn wá lómi inú ní ilẹ̀ Yorùbá tí kò dùn mọ́ wa nú. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé agbára tí wọ́n ní ó pọ̀ ju tàwa fún alára wa lọ, báwo ni wọ́n ṣe ní hùwà bó ṣe wù wọ́n? Wọ́n tún máa tẹ̀síwájú ìwà wọn. Òun náà ló tún sì fà á tá a ṣe wà níbi tá a wà dòní olónìí. Ẹ kú dédé àkókò yìí níbi gbogbo tí ẹ ti ní àǹfààní àti máa wò wá jákèjádò àgbáńlá ayé pátápátá lórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí lójú òpó YouTube. Ojú tẹ fi ń wò wá ò ní fún, etí tẹ fi gbọ́ wọ̀ nídìí. Láṣẹ Elédùmarè, lágbára ṣe ọba mi òkè àníràn gbé sọnù bí ò ṣe bí ọmọ ẹkún òṣè kò ní jẹ́ ti kó wa lágbára ṣe Elédùmarè. Òní ní 30 ọjọ́ oṣù kẹsàn-án ọdún 2025 tó jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù yìí, tó sì jẹ́ pé à ń palẹ̀ mọ́ sílẹ̀ fún oṣù tuntun ní ọ̀la. Ní ọ̀la ni yóò pé ọdún 75 eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà tí ó ti gba òmìnira, ìyẹn 65 years. Ẹ̀rí pé orílẹ̀-èdè Nàìjíríà a ti dàgbà gan, àti orílẹ̀-èdè Nàìjíríà ti di bàbá bàbá, ìyẹn grandpa. Tó bá sì jẹ́ ìyá, ó ti di ìyá ìyá, grandma lórílẹ̀-èdè yìí. Ọmọ èèyàn sì ń bira wa léèrè pé ǹjẹ́ òmìnira ní tòótọ́ náà la gbà bí a sì bára wa níbi tí a bára wa yìí tán? Kó máa jẹ́ ìbéèrè fún gbogbo èèyàn ará ilé àti fún wọn tó wà níbi ìṣàkóso. Olúṣọlá Ṣọlá ló kọ mi, ìlẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi, Olómi Ọgbọ́n lọ́pọ̀ èèyàn pè mí. Ọmọ ará akéde mímọ̀ yóò méjì ọ̀bẹ obìnrin sí ni ẹ̀kọ́ kì í sì yàn. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran. Ó ti wọ ìpínlẹ̀ Kwara, kò jẹ́ tuntun o. Lójú wa là ń ka ìpínlẹ̀ Kwara fún ìpínlẹ̀ tí ò sí ilẹ̀ Yorùbá o. Ìpínlẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Kwara o. Ogun tó jẹ́ Àfọ̀njá lọ́jọ́ ọjọ́sí ló jẹ́ káwọn Fúlàní gbàjọba ń bẹ̀, tó sì jẹ́ wípé ẹ́míà ni wọ́n ń jẹ nílọrin àti Kwara dìní lẹ́ni tí wọ́n jọba ń bẹ̀. Tá a bá lọ wò ó, ó fẹ́ẹ̀ tó ìdajì àwọn èèyàn tí ń bẹ ní Kwara àti Ìlọrin tí wọ́n jẹ́ ọmọ Yorùbá o, tí wọ́n ń sọ Yorùbá o. Ẹ wá wo ìpínlẹ̀ tá a máa kàn kó tó di pé adé ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ tó súnmọ́ ìpínlẹ̀ Yorùbá ni. Ní gbogbo ìgbà, ó fẹ́ẹ̀ tó ojoojúmọ́ ní ìròyìn ń gbé jáde wípé àwọn Fúlàní yìí ni wọ́n ń ṣọṣẹ́, wọn ò dáwọ́ ọṣẹ́ dúró. Ẹ wá gbọ́, ní kò pẹ́ kò pẹ́ yìí, àwọn tó máa ń ṣokòwò èédú, ẹ mọ̀ wípé àwọn ojú ọ̀nà yẹn ni wọ́n máa ń ná àti àwọn abúlé tí wọ́n ti máa ń ṣe okòwò èédú yìí, ibi tó ti máa ń dáná. Ẹ mọ̀ pé kò gbọ́dọ̀ súnmọ́ agbègbè. Ọmọ kan rèé tó jẹ́ wípé ó sọ wípé àtinú ọ̀gbàrá ẹ̀jẹ̀ báyìí lòun ti gbé bàbá òun.
Àyè ọta àbọ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà lára bàbá òun. Síbẹ̀, that is the reason why nígbà tí ìjà àgbà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn lọ́balọ́ba tó ń ṣẹlẹ̀ lóní lemọ́lemọ́ tí mo sọ pé ah, wọ́n fẹ́ divert attention wa màrè. Bá a ṣe ń gbèrò ìyẹn jáde ni mo máa ń sọ, ṣùgbọ́n ẹlòmíì tí ò kí ń wo àwọn fọ́nrán wa jálẹ̀, tó bá ti wo ibì kan, ibi tá a ti gbé àwọn ìròyìn yẹn jáde, ibẹ̀ náà ló fẹ́ fèsì lé lórí. Orí ẹ̀rọ ayélujára la sì wà. Nǹkan tó bá ń gbogbo wa la lè sọ lórí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n lówe-lówe là ń lùlù ògídìgbò ọlọ́gbọ́n ní ju ọ̀mọ̀ràn ní mọ́. Bá a ṣe kéré tó yìí, ọgbọ́n orí tẹ́lẹ̀dùmarè fún wa la fi ń ṣàgbéka. Kódà ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì á máa pè wá lólómi àgọ̀, dédé ara mi ni. Ṣùgbọ́n kò sí fọ́nà fídíò wa kan tẹ́ ẹ wò tẹ́ ẹ ṣàgbékalẹ̀ rẹ̀ tí ò ní sí ọgbọ́n àti òye kankan ńbẹ̀. Ó wá jẹ́ diversion fún àwọn lọ́balọ́ba wa. Nígbà tí Sunday Igboho tún wá sórílẹ̀-èdè Nàìjíríà láti lè pe gbogbo àwọn lọ́balọ́ba papọ̀ tó bẹ̀rẹ̀ sí ní lọ lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì, ó jẹ́ kó já sófo ni nítorí ọ̀rọ̀ tí wọ́n sọ, tí Sunday Igboho sọ ní ọ̀dọ̀ kábíyèsí Ọọ̀ni rìṣà nípa oríkì wọn. Ó tún dàbẹ́ ní pé ìjà bẹ́ sílẹ̀ láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀nìrìṣà lórí oríkì pé adé tí wọ́n gbé fún Aláàfin. We lose focus. A ti lose focus tó di ẹsẹ̀ wípé wọ́n ti wá gbàjọba gan. Kò sí nǹkan tí wọ́n ojoojúmọ́ ní ìròyìn ń gbé jáde o nípa àwọn Fúlàní dáná dáná tí tó yẹ ojú ọ̀nà ni wọ́n dẹ̀ ń dá nísìnyí. Ṣé mọ̀ wípé wọ́n á mọ̀ọ́mọ̀ da màálù wọn, wọ́n á dá sójú ọ̀nà. Tí mọ́tò bá ń bọ̀, màálù mélòó lẹ fẹ́ gbá? Mọ́tò á tẹ slow. Tí mọ́tò bá ti tẹ slow tí ò fẹ́ gbá màálù, wọ́n wá jáde. Jíjáde tí wọ́n bá jáde tí ẹ rí bọn lọ́wọ́ wọn, ẹni tó bá gbìyànjú àti ṣe bí expert driver, àwọn ò ní kọ ibi tí ìbọn máa bà. Tí ìbọn tó wà lọ́wọ́ wọn tí kì í ṣe pé bóyá wọ́n máa kọ statement lórí ọta àbọn kan tí wọ́n bá yìn pé this is the reason why tí mo fi yin ọta àbọn yìí, tí kì í ṣe pé bóyá wọ́n máa ka ọta àbọn lé wọn lọ́wọ́ nígbà 10 lóṣù yìí àbí 10 lọ́dún yìí. Let us give it to àwọn sójà wa. Ó dẹ̀ ti sún wọn, ó ti sún àwọn ọmọ ogun wa. Wọ́n ń dá wọn lọ́wọ́ kọ́, àṣẹ ń tòkè wá, ọwọ́ kan wá agbára ju agbára lọ. Ẹ wò ó, kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kó tó bọ́ sórí àléfà nígbà tí ó lè gbọ̀ngbọ̀n, àwọn tó sọ̀rọ̀ sí olóògbé Muhammadu Buhari, wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn Fúlàní. Ṣùgbọ́n nísìnyí àwọn náà ti débẹ̀, wọn ò lè ṣe nǹkan kan mọ́. The only thing tí wọ́n kàn ṣe fún wa ni wípé wọ́n yọ̀ǹda Sunday Igboho. Wọ́n gbìyànjú yẹn. Ìgbìyànjú tí wọ́n gbà yẹn, agbára ò wá sí tó fún wọn láti lè yọ orúkọ Sunday Igboho kúrò ní wanted. Ó dùn ún sọ tó ò bá ti wọnú kàbá wọn, tó bá ti wọnú kàbá wọn, kò sí nǹkan tí wọ́n lè ṣe mọ́. Nígbà tí ó wá sí nǹkan táwọn olóṣèlú wa lè ṣe, that is the reason why tí Sunday Igboho fi wá kúkú wá. Ókè o, ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ jẹ́ káwa wá pawọ́pọ̀. Ṣe bí ìṣàkóso kan náà ni, ìjọba kan náà lẹ́yìn náà. Ojoojúmọ́ ní ìròyìn ń gbé o, ojoojúmọ́, every day.
Every day ni wọ́n ń ṣọṣẹ́. Tí ẹ rí Kwara yẹn nísìnyí, ó ti wá di bùbá wọn. Láàárọ̀ yìí náà, a kà nínú ìròyìn wípé àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ṣíná balẹ̀, wọ́n ba bùbá àwọn agbésùmọ̀mí àtàwọn Fúlàní, wọ́n ba bùbá wọn jẹ́ ní ìpínlẹ̀ Kwara. A kà nínú ìròyìn láàárọ̀. Ṣùgbọ́n àrípa ẹ̀, àrípa ẹ̀. Wọ́n pọ̀ gan, wọ́n pọ̀ gidi gan, because economy Nàìjíríà ti dojú délẹ̀. Níbi ọdún 2 mẹ́ta sẹ́yìn, business táwọn èèyàn ń ṣe òní business church àti school. Kò tó ní láàrin àdúgbò yín, ẹ̀yin náà ẹ wo ṣọ́ọ̀ṣì tó wà níbẹ̀, ẹ lọ ka iye school, primary school tó jẹ́ private tí wọ́n dá sílẹ̀ tó wà ládùúgbò yín. Ẹ wá lọ ka iye àsàlátù. Gbogbo àáfàá ló ti ní àsàlátù tiẹ̀. Business tí wọ́n ṣe bí ọdún 2 mẹ́ta sẹ́yìn nìyẹn. Nísìnyí, first business tí wọ́n dẹ̀ ń ṣe òun ni kidnapping, bandit. Kí ni reason? Wọ́n ti mọ̀ wípé ibẹ̀ lówó tó ti ń já wá. Ẹni tó nérò ó wà nínú bandit, nítorí pé àwọn ọlọ́mọ amúṣẹ́lẹ̀ fáwọn Fúlàní yẹn. Wọ́n ti wọlé àwọn Fúlàní tẹ́ tún wá ń rí tẹ́rí pé àwọn eléyìí ti di Yorùbá tán, àwọn eléyìí lè jẹ́ Fúlàní burúkú. Àwọn ni wọ́n lò, àwọn ni wọ́n lò. Kò tẹ́ èmi lọ́rùn tó pẹ̀lú bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ yìí. Adé ń wí, à ń pariwo rẹ̀ díẹ̀ lọ́wọ́ àwa bloggers, púpọ̀ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò wá. Ojú tẹ́ fi wò, etí tẹ́ fi gbọ́, comment tẹ́ comment síbẹ̀, bẹ́ẹ̀ ṣe share. Ẹ jẹ́ sòótọ́ ọ̀rọ̀ fún yín. Àwọn òròyìn tó jẹ́ wípé a máa ti mú àwọn òótọ́ ọ̀rọ̀ jáde wá, ẹ̀yin aráalé ń sábà wò ó. Èyí tó jẹ́ wípé wàhálà kan ṣẹlẹ̀, rògbòdìyàn kan ṣẹlẹ̀ láàrin ọba kan, kíní kan ṣẹlẹ̀ láàrin, ẹ rí bó ṣe máa lọ píàm. Nígbà tí bloggers bá wá rí iṣẹ́ tó ń lọ píàm, ṣe expect pé kó má máa ṣiṣẹ́ yẹn léraléra ni? Òun náà ló máa máa ṣe. Àṣírí ibẹ̀ mo sọ fún yín yẹn, òun ló máa máa ṣe. Ìyẹn ń lọ yẹ comment máa lọ ràbàdẹ̀, láti máa lọ ràbàdẹ̀, wọ́n á ṣíà ẹ̀ pa. Ṣùgbọ́n lára àwọn nǹkan tí ó máa jẹ́ ìlọsíwájú fún wa, we are going to neglect it. A ṣe bẹ́ẹ̀ ni wípé a ò rí. So gbogbo wa la jọ náwó ń bẹ̀. Ẹ wá ní sùúrù, ṣé bá a ṣe máa máa tẹ̀síwájú lọ rè? Ọjọ́ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló kúrò nínú oko ẹrú amúnisìn òyìnbó. Ẹ kàn imagine, ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ pé a ṣì wà ní under colonization, tí wọ́n sì ń colonize wa, I am very sure wípé kò ní sí nǹkan tó ń jẹ́ bandit. Ibo ni wọ́n ti fẹ́ dán wò? Ṣé àwọn ọmọ ogun British ni wọ́n ní kó wọlé? Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n mọ̀ nǹkan tí wọ́n jẹ́ kí wọ́n ṣe. Kí ló dé tí àwọn orílẹ̀-èdè tó kù tí wọ́n máa ń wá ìrànlọ́wọ́ ara wọn tógun bá fẹ́ ṣẹlẹ̀? Nígbà tí ogun ṣẹlẹ̀ láàrin Russia àti Ukraine, wọ́n ṣe wá ìrànlọ́wọ́ àwọn orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè kan, tí àwọn orílẹ̀-èdè kan support orílẹ̀-èdè kan, tí orílẹ̀-èdè kan support orílẹ̀-èdè kan. Ohun tó sì ṣẹlẹ̀ of recent ní náà, kò tí ì pọ́dún 5. Orílẹ̀-èdè Nàìjíríà náà mọ orílẹ̀-èdè tí a lè kọ̀wé sí pé ẹ fún wa láwọn ọmọ ogun yín, ẹ ràn wá lọ́wọ́, ẹ ní nǹkan ìjọgun. Ìbáṣepọ̀ tó dánmọ́rán tó pọ̀ jù Láàrin orílẹ̀-èdè tó ní agbára jùlọ lágbàáyé, orílẹ̀-èdè China. Gbogbo àwọn ojú ọ̀nà wa, ẹ lọ wò ó báwọn ọmọ China bí wọ́n ṣe pọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà nísìn. Kò ní orílẹ̀-èdè Nàìjíríà ní kankan láti kọ̀wé sí orílẹ̀-èdè China wípé ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ lórí ètò ààbò wa, kẹwàá wo bí wọ́n ṣe máa kó nǹkan ìjà ogun wọlé. Nǹkan ìjà ogun tí wọ́n bá kó wọlé gan, á kọ́kọ́ lé àwọn agbésùnmọ̀mí, á kọ́kọ́ lé wọn sáná. Tí wọ́n bá wá bá wa pa wọ́n rẹ́ tán, ẹ̀hẹ́n, kí wọ́n máa lọ, kí wọ́n wá fìtókù lẹ̀ sọ́wọ́ àwọn ọmọ ogun wa. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé ìṣàkóso yẹn gangan, ibẹ̀ gangan ni rúdurùdu ló ti ń jẹyọ wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti ń resign. Ẹ lọ sẹ́kọ̀ọ́, púpọ̀ nínú àwọn sójà dánfó ni wọ́n dẹ̀ ń wà, ó pè wọ́n bẹ́ẹ̀ jù kọ́ lọ́ máa fẹ̀mí ara wọn wéwu. Àwọn tó bá tún ready láti fẹ̀mí ara wọn wéwu, wọn ní sígun fún wọn, tí wọ́n mọ̀ pé ibi ìbáyìí làwọn kìíní yìí wà, wọ́n máa ní kó máa lọ. Èyí tí wọ́n bá ní kí wọ́n lọ, wọ́n ní fún wọn ní ammunitions tó tó. Imagine kí àwọn ọmọ ogun kí wọ́n wà lórí battlefield, kọ́ta àbọ̀ tán lọ́wọ́ ọmọ ogun. Imagine, orílẹ̀-èdè Nàìjíríà ni mo ti ń gbọ́ wípé wọ́n attack army barrack, army barrack láì ṣe police station. Ó sì ṣẹlẹ̀ lóṣù tá a wà nínú rẹ̀ yìí náà, kí wọ́n máa attack army barrack. Ẹ jọ̀ọ́, ṣé báyìí la ṣe máa tẹ̀síwájú? Ká wá wà lábẹ́ ìṣàkóso àwọn tí wọ́n sì ń mú wa sí gan. Ṣebí wọn Yorùbá ló máa ń sọ pé òkèlè gbígbẹ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ ó dá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ wúrà òun fàdákà àti wàrà tó pọ̀ pẹ̀lú wàhálà àti làásìgbò lọ. A fẹ́ ṣe ìṣàkóso wa fúnra wa, a fẹ́ di president ara wa, ṣùgbọ́n ọkàn wa ò balẹ̀. Ìdààmú lónìí, ìdààmú lọ́la ni ní gbogbo ìgbà. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section yìí. Ẹ jẹ́ jọ pé àwọn ilẹ̀, àwọn tí wọ́n jẹ́ aṣáájú ilẹ̀ tiwa, àwọn lọ́balọ́ba tí Sunday Igboho fẹ́ pè papọ̀, ká gbé àkíyèsí wọn sórí ẹ̀. Every day, ojoojúmọ́, tá a bá ń gbé ìròyìn wálé ní pé Fúlàní pààyàn kan lé ní o, tó tún dọ̀là Fúlàní pààyàn kan lọ, ẹ̀yin náà lẹ tún máa ń sọ̀rọ̀ wípé ẹ kí ló dé tó jẹ́ pé ọ̀rọ̀ Fúlàní pààyàn lé ní, Fúlàní pààyàn lọ́la, òun náà ni. That is the reason why tó jẹ́ pé bloggers will be diverse. Ó máa máa wà diversification, ó máa máa divert báyìí, gbéròyìn lè, gbéròyìn lè, gbéròyìn tọ̀hún, gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ ìṣe wa lọ́tún àti lósì. Ìròyìn máa ń pọ̀ tó máa ń jáde lójoojúmọ́, ṣùgbọ́n a máa wò pé eléyìí bó tún ṣe kàn wá sí, ẹja tún gbé jáde. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́ ẹ darapọ̀ mọ́ mi lórí ìkànnì Olómi Ọgbọ́n TV, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Bẹ́ẹ̀ sì rí, ẹ bá mi share rẹ̀, ẹ jẹ́ kó délé kẹjọ kó dòkó. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà láti pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Títí dìgbà tá a fi pàdé, ire, ayọ̀ àti àlàáfíà láti pàdé láṣẹ Elédùmarè. Ó dàbọ̀.